Ọ̀dájú ní Gbadé yìí o, kò sì ro tìkúnlẹ̀ abiyamọ kó tóó máa fìyà jẹ ẹni tó ń rọbí. Àti pé ṣé Gbadé fẹ́ẹ́ pa ìyàwó rẹ̀ nítorí pé ọmọbìnrin yìí fẹ́ẹ́ bímọ fún un? Ìkà ní eléyìí o, Gbadé sì dájú. Ó mà ṣe o. Àti ẹ̀ kúkú mọ̀ bóyá ọmọbìnrin yìí náà lè ṣàánú ìyàwó Gbadé, torí pé ìyàwó Gbadé sì káàánú rẹ̀ díẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Fíìmù tí a mú wá fún wa lónìí ní Ìkúnlẹ̀, tí ìràwọ̀ òṣèré wa Jídé Àwòbọ́nà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ẹ̀yin tí ẹ bá ti wo Ìkúnlẹ̀ lórí Jídé Àwòbọ́nà TV, ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín àti ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú fíìmù náà àti ìmọ̀ràn àti ìyànjú tẹ́ lè gba ọkọ àtìyàwó. Torí ọ̀nà tí ọkọ àtìyàwó yìí tí wọ́n fẹ́ gbà láti di ọlọ́mọ láyé, ọ̀nà tí ò tọ́ ni. Wọ́n bá tiẹ̀ ṣètọ́jú ẹni tó ń rọbí díẹ̀. Ṣé ẹ tiẹ̀ rí Gbadé yìí, ọ̀dájú ni, ó dájú pọ̀, ó dájú lẹ́dàá. Àbá ẹni tó ń rọbí, ṣé bó tiẹ̀ sì ràn lọ́wọ́ tó fẹ́ bí ọmọ, ọmọ títí ẹ gangan tó fẹ́ bẹ́ ẹ mú wáyé, ó sì ṣàánú rẹ̀ díẹ̀, ó gbé lọ ilé ìwòsàn láti tọ́jú rẹ̀. Èwo làbúrò di dókítà ọ̀sán gan torí káwọn èèyàn má bàa mọ̀ àbá. Ṣé rí fíìmù Ìkúnlẹ̀ yìí, kò ṣeé fẹnu ròyìn o, kò ṣeé fẹnu sọ, ìròyìn ò tá fojú bá. Àfi kẹ́yìn náà yà lọ wò lórí Jídé Àwòbọ́nà TV o, kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí yín náà nínú comment section wa. Torí àwọn lọ́kọláya yìí, àwọn náà sì fi ọwọ́ ara wọn fa wàhálà sínú ayé ara wọn o, nípa ìgbésẹ̀ tí àwọn méjèèjì gbé nígbà tí wọ́n jọ wà ní yunifásitì. Gbadé mú Wúrà lọ sọ́dọ̀ Quack láti lọ́ọ́ yọ oyún tó ní. Níbẹ̀ ni dókítà ti yọ womb Wúrà sọ sílẹ̀ torí pé kó má bàa yíwọ́. Nígbà tí àwọn méjèèjì sì ti rí i pé ọ̀rọ̀ rí báyìí, ṣé bó yẹ kí wọ́n gbé gba ọ̀nà míì ni? Èyí tí wọ́n fi mú ọmọ ọlọ́mọ tó sọ pé àwọn fẹ́ ràn lọ́wọ́ tán mú babẹ́, tó sì ń ṣe oríṣiríṣi nǹkan fún un. Ah, Gbadé dájú. Nígbà tí apá kejì Ìkúnlẹ̀ tí ó bá jáde, á jẹ́ kí ẹ mọ̀ mọ́. A ti mọ nǹkan tí Gbadé ó ṣe báyìí nínú apá kejì nígbà tó ti la nǹkan mọ́ ìyàwó rẹ̀ tí ó fẹ́ ran ẹni tó ń rọbí lọ́wọ́, tó fẹ́ gbé lọ sí ilé ìwòsàn, ìyẹn hospital, láti lè jẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n gbẹ̀bí fún arábìnrin yìí. A ti mọ nǹkan tí Gbadé fẹ́ ṣe báyìí o. Ṣó fẹ́ pa ìyàwó rẹ̀ ní kó má bàa gbé ẹni tó fẹ́ bímọ lọ sí ilé ìwòsàn? Kí ẹ dẹ̀ máa wò ó, kí ó tó di pé àwọn lọ́kọláya yìí wọ́n mú Ìbídùn pamọ́. Oríṣiríṣi ọ̀nà míì ni wọ́n lè gbà nígbà tí wọ́n ti rí pé ọ̀rọ̀ wọn ti rí báyìí. Ara àwọn ọ̀nà tán lè gbà ní kán lo surrogacy. Gbadé àti ìyàwó rẹ̀ Wúrà, àwọn méjèèjì ò mú surrogacy o, ọ̀nà míì ni wọ́n gbà. Tí àwọn méjèèjì wá ń ṣe bíi tọkọ-tìyàwó tó ti lóyún tí wọ́n sì ń fìyà jẹ Ìbídùn ní kọ̀rọ̀. Abẹ́rẹ́ pé lè ní agbára gan. Fíìmù yóò ṣe ròyìn o. Ẹ̀yin tí ẹ bá sì wo Ìkúnlẹ̀ apá kìíní, ẹ tètè lọ wo lórí Jídé Àwòbọ́nà TV o. Nígbà tí wọ́n bá kéde ìgbà tí apá kejì ó jáde, á jẹ́ kí ẹ mọ̀ ọmọ o. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ sí lélẹ̀ tí ẹ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé àti subscribe sí channel yìí.